Èmi tiẹ̀ ní ká máa ránṣẹ́ ìkíni kú oríire sí the founder and the chairman Adamimogo FM Nigeria tó ti pé mẹ́ta báyìí.
Ire. Ó ti pé mẹ́ta, ó ti pé mẹ́ta o. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa ńlé, ìkéde àti ìpolówó ọjà tẹ́ ẹ̀ sanwó fún Adámímógo lórílẹ̀‐èdè Nàìjíríà ti di mẹ́ta báyìí, torí ti Ìdó Ọ̀gàngánmọ́dù 107.1. Ah, oṣù tó ń bọ̀ ní o.
Ìdó yẹn ti gbogbo Èkìtì.
Ti gbogbo Èkìtì ní o.
Bẹ́ẹ̀ ló dẹ̀ nà yẹ sí àwọn neighboring
states, bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ni wọ́n ṣe strategically gbé sí Pé kó lè serve gbogbo àwọn agbègbè yẹn.
Ìdó. Bẹ́ẹ̀ ni.
Ohun tí mo sọ strategically ẹ̀, ṣé kò wúwo jù?
Ah, kò wúwo jù o, kò wúwo jù, kò wúwo jù. Ẹ̀ fúdi eléyìí, gbogbo ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ Èkìtì, a kí wa kú oríire o. Mo mọ̀ ní dọ́mọ Èkìtì, mo ti dọ́mọ Èkìtì báyìí, ọmọ Ìdó ni mí báyìí.
Lágbára Ọlọ́run, kò lè sí nǹkan kan tó lè dí lọ́wọ́ rédíò Adámimógo 107.1 FM. Ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ títí first week in May, títí first week in May. Adámimógo 107.1, a máa bẹ̀rẹ̀ test transmission ní agbára Ọlọ́run. Test transmission, mo mọ̀ pé ìgbà tó bá máa di on the 24, 25, a máa bẹ̀rẹ̀ iṣẹ́ fully, tá a dẹ̀ máa ṣe official commissioning yẹn ní agbára Ọlọ́run.
Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ kan tó ní àpẹẹrẹ bọ́ mi tí ì ní bẹ́ẹ̀. Ọjọ́ tí a fẹ́ ṣí Adámimógo 107.1 ní Ìdó lẹ́kìtì, ọjọ́ yẹn bíi triple àbí so many celebration ni o, so many celebration, double triple celebration ni. Àmọ́ mi tí ì ní já àwọn èèyàn wá sí.
Ẹ ti gbọ́ báyìí pé on the 24, 25 la máa ṣí Adámimógo Ìdó Èkìtì 107.1 FM la máa ṣí ní agbára Ọlọ́run, but yóò ti bẹ̀rẹ̀ iṣẹ́ before then. A ó ti ṣe test transmission la máa kọ́kọ́ bẹ̀rẹ̀, tẹ́ a kọ́kọ́ máa gbọ́ dé gbogbo ìlú ibi tí ó bá dé pátápátá. So ìlú mi, ṣe mọ̀ pé ọba kan náà sọ bẹ́ẹ̀, ó ní tí mo bá gbàgbé ìwọ ìlú mi Jerusalem, ó ní kí ahọ́n òun kó lẹ̀ mọ́ èrìgì òun. Ìyẹn ni pé South West Nigeria, ilẹ̀ Yorùbá lápapọ̀, mi ò lè gbàgbé rẹ̀. Ìlú mi Ìdó Èkìtì, èmi náà ò lè gbàgbé ẹ̀. So a gbọ́dọ̀ ṣe ní dáradára. So àti invite gbogbo yín náà síbẹ̀. Ẹ ṣé.
Bàbá láwọn invite gbogbo ẹ̀ èrò ibi tá a fẹ́ lò ní Ìdó yẹn ò ní gbà wá o. So òun lẹ ti gbọ́ o.
Ṣé ẹ mọ̀ pé ìlú mi ni?
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí kábíyèsí ìlú mi tán fún mi lódìdí 5 hectares of land. So bọ́lá, ṣé 5 hectares ò gba gbogbo wa? Ó gbà wá, kì í ṣe acre, hectares of land, free of charge, pé ògo ìlú wa rèé tán fún wa. So bó o wá lù mí wá bá wa ṣe, yóò gbà wá. So jẹ́ ká jọ pàdé níbẹ̀, yóò dára.